Ìmọ̀ràn Ẹlẹ́hà mọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ o, kò sí bó ṣe fẹ́ gùn tó ṣe fẹ́ tẹ̀ tí iyán ewùrà tí ò ní lẹ́mọ. Ẹ̀sìn ìmàle iyán ewùrà ni, kò sí bẹ́ ṣe fẹ́ gún tí kò ní lẹ́mọ. Kò sí bí ẹ ṣe fẹ́ fọ ẹ̀sìn Ìsìláàmù mọ́ kúrò nínú ìdọ̀tí, kúrò nínú ẹrẹ̀ tó wà yìí. Ẹrẹ̀ gangan òun lẹ̀sìn ìmàle, inú ẹrẹ̀ gangan lẹ̀sìn Ìsìláàmù ti ń ṣọlá o. Àti wá ká ẹ̀sìn Ìsìláàmù mọ́nú ẹrẹ̀, àwa jẹ́ kẹ́ rí fọ̀. Àìrí fọ̀ yẹn ló ń là yín lóògùn. Nítorí pé kí ni ẹ̀yin fẹ́ máa jà wá lógun lórúkọ Allah, ẹ̀yin fẹ́ máa pa wá lórúkọ Allah, ẹ wá ń wá ìdí ẹ torí pé wọ́n jẹ́ lẹ́bọ ni. Má gbàgbé Abdulmajid Imran Ẹlẹ́hà, nínú fọ́nrán tó gé síwájú, ìwọ sọ wípé àwọn ẹlẹ́bọ tí Allah sọ pé kí Muhammadu máa pa ni àwọn tí wọ́n dalẹ̀ Muhammadu, àbí? Èmi dẹ̀ ti fèsì pé kò mú bì kan wá nínú ayé Al-Qur'an o àbí àdìsí orí tí Muhammadu àtàwọn ẹlẹ́bọ ti jọ sign treaty tí àwọn ẹlẹ́bọ ti wá dalẹ̀, àbí tó tẹ̀ jẹ́ pé nǹkan kan ló pa wọ́n pọ̀ nílùú Mọ́kà táwọn ẹlẹ́bọ wá dalẹ̀ Muhammadu tí Allah fi wá gbéṣẹ́ rán Muhammadu kí Muhammadu lọ máa pa àwọn ẹlẹ́bọ. Kókó ọ̀rọ̀ ni wípé àìṣe Ìsìláàmù ló ń bí Muhammadu nú, wọ́n kọ Ìsìláàmù sí Muhammadu lọ́wọ́. Muhammadu dẹ́ fẹ́ fi Ìsìláàmù gbalẹ̀, ó fẹ́ fi unify gbogbo àwọn èèyàn papọ̀ nílẹ̀ Lárúbáwá ni o. Torí Muhammadu ilẹ̀ Lárúbáwá la rán sí, àbí ilẹ̀ Lárúbáwá ni Allah rán sí, àbí ilẹ̀ Lárúbáwá ló rọra ẹ̀ sí, àbí ká tẹ̀ sọ pé àwọn ọmọ Saudi ni wọ́n kọ ìwé pé Allah kan rán Muhammadu sí ìlú ọ̀wọ́n, kò kan gbogbo àgbáyé. Verse tẹ máa lọ mú wá wípé wọ́n rán Muhammadu sí gbogbo àgbáyé láti jẹ́ ìkẹ́, irọ́ lẹ̀ ń pa, gbogbo àgbáyé Mẹ́kà ni. Kí ni àsìbáàbò nùsùlù àyà yẹn? Kí ni tẹ̀síìrì sọ nípa àyà yẹn? Wọn ò rán Muhammadu sí gbogbo ayé, ìlú Mọ́kà ni Muhammadu rán ra ẹ̀ sí. Kí n tó wá ń ṣe mí ní kàyéfì ni wípé ẹ̀yin àáfàá yìí, ẹ̀ kí n ṣọmọ kékeré. Ìwọ náà Abdulmajid Imran Ẹlẹ́hà, bó ṣe dàgbà tó, tábánikà wé ìjẹ́nsì wá ti wà ní 50 plus, tó máa sọ̀rọ̀ bí amúgbó lẹ́nu, tó jẹ́ pé wàá ti ní grandchildren bó ṣe wà yìí, wàá máa sọ̀rọ̀ bí aṣèrè lẹ́nu. Nínú ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán tí wọ́n rádọ́gbọ́n gé síbí, ìwọ sọ pé Allah pa gbogbo mùsùlùmí láṣẹ láti máa jagun ẹ̀sìn pẹ̀lú owó wọn àti ẹ̀mí wọn. Jọ, ṣó lè ṣàlàyé fún wa ọ̀nà tá a fi máa gbà ná owó wa sí ogun ẹ̀sìn? Ṣé bí kí a lọ fi máa ra grenade, àwọn ohun ìjà olóró, ká fi máa ra àwọn àdó olóró, ká fi máa ra ọta àbọn, ká fi máa kó àwọn ọbọn jọ, ká máa kó fún àwọn mùsùlùmí láti lè máa lọ pa àwọn ẹlẹ́bọ? Ṣé ọ̀nà yẹn tí Allah sọ náà nìwọ náà ń sọ ni, àbí ìwọ tún ní definition míì fún jihad? Suratu Tauba verse 41 tó quote, òun náà ni mo fẹ́ quote. Ó ní anfiru khifafan wasiqalan wajahidu bi amwalikum wa anfusikum. Allah pa gbogbo mùsùlùmí láṣẹ wípé kí ni ẹ máa yálù wọn, bóyá ó rọrùn fún yín, kò rọrùn fún yín, ẹ máa jà, kẹ máa jagun. Ogun wo ló ní kẹ máa jà? Gbogbo alámọ̀ pé kò ṣàìsógun tí mùsùlùmí jà tó ń ṣogun ẹ̀sìn. Allah àti Muhammadu ló ń jà fún. Àṣẹ Allah àti Muhammadu ní gbogbo mùsùlùmí gbọ́dọ̀ tẹ̀lé. Allah wa ń pàṣẹ fún Muhammadu nígbà yìí pé kí ni ẹ máa tẹ̀ sí wọn lójú, ẹ máa lọ wọnú ara, ẹ máa wọnú wọn, ẹ máa tẹ̀ sí wọn lára, ẹ máa jagun sójú ọ̀nà Allah. Allah sọ pé ẹ máa jagun bí àmúwálìkún pẹ̀lú owó yín. The question now is, báwo la ṣe fẹ́ fowó wa jagun sójú ọ̀nà Allah? Allah ní ká fowó wa jagun lọ́nà wo? Ṣé ká máa fi kó bandits wọ̀lú, kó máa pa àwọn ẹlẹ́bọ, kó máa pa àwọn Kírísítẹ́nì, kó máa pa àwọn tó bá lẹ́sìn, kó máa pa anybody tó bá ti ń ṣe mùsùlùmí àbí bẹ́ẹ̀ kọ́? Kí wá ní irun táwọn bandits ń ṣe tó ń ṣe pé Allah ló rán wọn? Torí ìwọ ń parọ́ burúkú burúkú. Ìwọ sọ pé kò sí bí mùsùlùmí ṣe fẹ́ jagun ẹ̀sìn láì kí ń ṣe pé wọ́n ló lórí. Látìgbà tí olórí wa ti wó ní Turkey, àtìgbà yẹn ní Islam ti ní problem. Saudi ń dá ń ṣèjọba tiẹ̀, Kuwait ń ṣe tiẹ̀, àfẹn tó bá kọ̀hún ló máa lo ṣẹ̀ríà. Ṣèbí nǹkan tí Ottoman Empire ṣe ní Turkey ńgbà yẹn náà lẹ́sìn ń gbìyànjú àti ṣe. Ẹ̀yin sọ pé ẹ̀yin ò ní central government, ta ló ń fún yín lówó? Àbí wọn náà kọ́ ló jáde níjó ní tó wá kéyín sókè bí eyín àwàwà, tó ń lọgun tó ń fẹ́ fún tó wípé èmi ò gbowó ní Kuwait o, mi ì gbowó lẹ́mírètì o, mi ì gbowó ní Kọ̀tọ́rù o, kódà mi ì gbowó ní Saudi o? Àbí ìwọ kọ́ ló jáde tó wá ń sọ gbogbo yẹn ni? Ṣebí àwọn Saudi yìí ń gbìyànjú láti unify gbogbo àgbáyé pẹ̀lú Islam. Central government ọ̀dọ̀ Saudi ló wà. Ta ni òṣà ìmọ̀ yẹn? Ẹ common goal ní gbogbo everybody ń ṣiṣẹ́ fún láti lè jà fún Allah, láti lè gba gbogbo ilẹ̀ fún Allah. Àníṣe Ìmúrànù Ẹlẹ́yà Abdulmajid, ìwọ kó ti Quran 9 verse 41 wípé kí ni?
Allah pa gbogbo mùsùlùmí láṣẹ láti máa tẹ̀síwájú nínú ogun jíjà sójú ọ̀nà Allah bí àmúwálèkún pẹ̀lú owó yín, ẹ máa fowó yín jà sójú ọ̀nà Allah. Làwa ń béèrè pé báwo la ṣe fẹ́ fowó wa jà sójú ọ̀nà Allah? Ṣé àwọn owó táwọn àáfàá yín gbà káàtà sọ pé wọ́n sọ pé wò gbà, àwọn àáfàá tí wọ́n ń gbowó lọ́wọ́ Saudi, Qatar, Emirates ní Nàìjíríà yẹn, owó kí ló ń gbà? Kí ló dé tí Saudi fi ń fún wọn lówó yẹn? Ṣé kò ṣe pé Saudi ń fowó yẹn jagun sójú ọ̀nà Allah ni? Àwọn àáfàá yín, nítorí pé iṣẹ́ tí Saudi gbé fún wọn ó gbọ́dọ̀ yọ. Àwọn Saudi ń halẹ̀ mọ́ wọn wípé Nàìjíríà ò tí ì di ìlú mùsùlùmí, ilẹ̀ Yorùbá ò tí ì di ìlú mùsùlùmí, ilẹ̀ Ìgbò ò tí ì di ìlú mùsùlùmí. Wọ́n wá ń kó fáwọn àáfàá yín. Àwọn àáfàá yín wá ń fowó yẹn háyà àwọn mùsùlùmí láti lè lọ máa pa wá, láti lè gbalẹ̀ lọ́wọ́ wa. Àbí kò ń ṣe àwọn àáfàá yín ló háyà àwọn bandits? Ó fẹ́ distance Islam kó bí bandits. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ fa omi ara ẹ àti ẹ̀jẹ̀ ara ẹ kúrò tó dẹ̀ fẹ́ wà láyé? Omi ara, ẹ̀jẹ̀ ara Islam ò ní jihad náà. Tó bá sí jihad, Islam máa wó. Nítorí pé kí ni? Nínú gún lóró jẹ, nínú ìtàjẹ̀sílẹ̀ ní Islam máa ń spread. Lọ wo gbogbo ìlú lágbàáyé tẹ gbé Islam wọ, ogun ní náà. Ogun ló máa ń bí, ìtàjẹ̀sílẹ̀ ló máa ń bí náà. Allah wa ń sọ nínú Suratu Tawbah verse 41, ó ní anfiru kifafan wa thiqalan wajahidu bi amwalikum wa anfusikum. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ máa tẹ̀síwájú sí nínú kẹ́ máa jagun pẹ̀lú owó yín, wa anfusikum, àti ẹ̀mí yín, tó túmọ̀ sí wípé kẹ́ máa fi ẹ̀mí ara yín lélẹ̀ sójú ọ̀nà Allah o. Ìṣòro tẹ̀yin mùsùlùmí ò mọ̀ wípé ẹ ní ìṣòro ni wípé ẹni tó ń pàṣẹ fún yín kẹ́ máa jagun pẹ̀lú owó yín, kẹ̀tẹ̀ tó máa sọ ẹ̀mí yín nù yẹn gangan problem tá a ní pẹ̀lú ẹ̀sìn yín. Ẹ̀yin ò understand. Báwo ni ìwé kan ṣe máa sọ fún mi pé kí n máa jà, kí n máa sọ ẹ̀mí mi nù? Èrè ta ni ó wàá jẹ́ nígbà tẹ́mi bá já, tí mo sọ ẹ̀mí tèmi nù, tí mo ná owó tèmi, tí mo broke, tí mo padà á sẹ̀mí mi nù? Ta ni ó máa jèrè yẹn? Ẹ̀yin sọ pé Allah ló jèrè. Ṣé Allah ló jèrè àbí Saudi ló jèrè? Ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́n, ìwọ ó dẹ̀ mọ òótọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ. Mo rí pé ó mọ òótọ́, but ó purọ́ dàgbà ni. Islam dẹ̀ ló fi ń jẹun olóko bí olóko kòkó. Iṣẹ́ wo ló ní kó máa propagate Islam, kó máa parọ́? Ó wá ń parọ́ fáwọn audience, àwọn ọ̀dẹ̀. Anfiru khifafan wa thiqalan wajahidu bi amwalikum wa anfusikum fi sabilillahi zalikum khairun lakum in kuntum ta'lamun. Kẹ́ máa jà sójú ọ̀nà Allah, bóyá ó rọrùn fún yín àbí kò rọrùn fún yín o. Ẹ ó ṣèṣe ò ṣèṣe, ó síkì ò síkì, ẹ máa tẹra mọ́ lápá ò lápá, ò lẹ́sẹ̀ ò lẹ́sẹ̀, ẹ máa tẹra mọ́ jíjagun sójú ọ̀nà Allah pẹ̀lú owó yín, kẹ̀dẹ̀ sọ ẹ̀mí yín náà nù in the process. Eléyìí ló lóore jù fún yín, ìbáṣepẹ́ bá mọ̀ ni. Àwọn ẹlẹ́sìn kejì wá sọ pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sẹ̀mí nù? Àwọn yẹn ìsọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ́ẹ̀ yẹn. Wàhálà yìí ń sọ wípé kémi máa jà sójú ọ̀nà tòun, ó rọrùn fún mi, kò rọrùn fún mi o, gbogbo owó mi kí n ná fún ìgbésùmọ̀mí. Ìgbésùmọ̀mí náà Allah ń sọ̀rọ̀ nípa. Allah wá sọ pé kí n sọ ẹ̀mí mi nù, èrè wo ló máa jẹ́ fún àwọn ọmọ tèmi? Ìyàwó tèmi, èrè wo ni ó jẹ́ fún ìyàwó mi? Wà díyàwó níyàwó, ọmọ mi ò dọmọ ọlọ́mọ. Tó bá yá, ẹ máa sọ̀rọ̀ wèrè lẹ́nu ẹ. Kò sí tá a máa mú wáyé, kò sí tá a mú lọ. Láti ìgbà tá láyé ti dáyé ni a ti mọ̀ wípé kò sí téèyàn mú wáyé, kò sí téèyàn mú lọ, bọ́ ohun téèyàn máa filẹ̀ ló pọ̀ jù náà. Gbogbo wa ń wá sáyé láti fi nǹkan lẹ̀ ni. Allah ní pé kèmí wáyé kí n kó àkùnrin bí iṣu. Abdulmajid Ìmọ̀ràn Ẹlẹ́hà, yé parọ́ òfò mọ́, yé parọ́ mọ́ o. Olórí mùsùlùmí wo ni gbogbo àgbáyé ní nígbà tí Usman Dan Fodio, baba ńlá kú bàbá tí tó kógun jà wọ́n ní Sokoto, tó kógun jà wọ́n nílẹ̀ Haúsá ní Àríwá o, tó fi gbalẹ̀ lọ́wọ́ wọn, tó wá sọlẹ̀ Haúsá dilẹ̀ Fúlàní lẹ́nìí, tó yẹ pé àwọn Haúsá sẹ́ríkì ló ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di pé ẹ wá convert sí emir lẹ́nìí? Olórí mùsùlùmí wo ló ṣígun fún wọn tí wọ́n fi gbalẹ̀ lọ́wọ́ wọn? Jihadi tí àwọn mùsùlùmí gbé wọ Egypt tó fi gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ nílùú, olórí mùsùlùmí wo ló ṣígun fún wọn gbà yẹn nígbà tí wọ́n fi gbalẹ̀ lọ́wọ́ wọn? Morocco náà, olórí mùsùlùmí wo ló wà lórí ipò lágbàáyé tó ṣígun fún àwọn mùsùlùmí tó lọ jagun jihadi wọ Morocco, Libya, Tunisia, tó fi gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ onílẹ̀, àwọn àjòjì gòdògbò tí wọ́n wá sọ ọmọ onílẹ̀ di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, àwọn ògùntàn jẹmọ̀jẹmọ̀, aláàmù tí ń jẹ káàkiri lẹ́bàá ògiri? Olórí mùsùlùmí wo ni wọ́n ní tó fi gbalẹ̀? Alimi tó gba Ìlọrin Àfọ̀njá lọ́wọ́ Àfọ̀njá, olórí mùsùlùmí wo ló ṣígun fún kó tó di kó gbalẹ̀ lọ́wọ́ Àfọ̀njá tí ẹ̀yin Fúlàní wá tẹ̀dó sí Ìlọrin lẹ́nìí? Ṣé rí gbogbo sórí tẹ̀ ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ yìí, àwa ti gbọ́n, àwa ti já, àti mọ̀tàn, àti mọ̀ Ìbàdàn, àti mọ̀ láìpo. Kò sí bẹ́ẹ̀ fẹ́ purọ́ tàn wá jẹ mọ́. Irọ́ tẹ́ ẹ pa ó ti tó. Ẹ kó igbá irọ́ yín lẹ̀, kẹ́ palẹ̀ irọ́ yín mọ́. Òótọ́ ti dé nísẹ̀yìn. Gbogbo ohun tó ti ṣókùnkùn for centuries, àwọn ọmọ Ìsẹ̀yìn á ti dé láti wá bá àwọn èèyàn wa tan ìmọ́lẹ̀ sí i. Kì í ṣe ìran tèmi lẹ́yìn máa kó lẹ́rú.
Pẹ̀lú ọ̀rọ̀ burúkú tẹ́ ń sọ lẹ́nu. Gbogbo mùsùlùmí, ìgbésí ayé wọn, ìgbésí ayé ẹrú ni. Wọ́n gbọ́dọ̀ máa fi ojoojúmọ́ ayé fi ẹ̀mí wọn ṣòfò fún Allah ni. Wọ́n gbọ́dọ̀ máa fi ojoojúmọ́ ayé ná gbogbo owó wọn sójú ọ̀nà àti máa jagun pààyàn sójú ọ̀nà Allah ni. Kò sí nǹkan tí mùsùlùmí wá ṣe nínú ilé ayé ju kán wá fẹ̀mí ara wọn ṣòfò fún Allah lọ. Ìwọ wá ń parọ́ òṣì, ó fẹ́ ká wà comfortable pẹ̀lú ẹ̀sìn Islam. Ṣé ìwọ ò mọ̀ ń sìn wípé ẹ fẹ́ máa ṣẹ́gun wa díẹ̀díẹ̀ ni? Ẹ ń ṣẹ́gun ilẹ̀ díẹ̀díẹ̀, ẹ ṣẹ́gun Èkó, ẹ sọ di ìlú mùsùlùmí. Ẹ ṣẹ́gun Ọ̀yọ́, ẹ sọ di ìlú mùsùlùmí. Ẹ ṣẹ́gun Ọ̀ṣun, ẹ sọ di ìlú mùsùlùmí. Ẹ ṣẹ́gun Kwara State, ẹ sọ di ìlú mùsùlùmí. Ẹ bọ́ sí Akwa Ibom, ẹ sọ wọ́n di mùsùlùmí. Ẹ bọ́ sẹ́nugun, ẹ sọ wọ́n di mùsùlùmí. Ẹ bọ́ sí Delta, àwọn Niger Delta, ẹ bọ́ sí ìlú wọn, ẹ sọ wọn di mùsùlùmí. Jihad wo ló tún jù yẹn lọ? Kò dẹ̀ ń ṣe mùsùlùmí orí ahọ́n o. Ẹ̀ ń kó idà wọlé, ẹ̀ ń kó àdá wọlé, ẹ̀ ń kó bọn wọlé, ẹ̀ ń kó àdó olóró wọlé, ẹ fi ń pa àwọn ọmọ onílẹ̀ yẹn àjòjì gbòdògbò, ẹ wá ń tẹ̀dó sórí ilẹ̀ yẹn. Wọ́n wá ń parọ́ òfòfó àwọn wípé kí ni ó dìgbà tá a bá ń dóde olórí mùsùlùmí. Wọ́n ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, wọ́n ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, wọ́n ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé. Abdulmajid Ìmọ̀ràn Ẹlẹ́yà, ó ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé o. Favourite verse mi nínú Kùránì, òun gangan ló sọ̀rọ̀ lé lórí yìí o. Verse tí mo like jù nínú Kùránì nìyẹn. Verse níbi tí Allah ti sọ pé ká máa jí àwọn kèfèrí gbé, ká máa bẹ́ wọn lọ́rùn, ká máa gba ransom lọ́wọ́ wọn. Ìwọ wá kéyín sókè bí eyín àwàwà, ó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé o mọ ọkọ tó ń ṣe. Kí ló jẹ́ dọ̀kítúrù fún tó o bá mọ̀ pé Kùránì kan máa jíyàn pé kan máa gba ransom? Olórí burúkú èèyàn yìí, ẹ olórí burúkú èèyàn yìí. Mo tẹ̀ máa ń fojú wò ẹ̀ tẹ́tẹ́lẹ̀ pé bíyà o gbádùn. Mo ṣe padà realize pé o gbádùn tààrà, ó rẹ̀ gidi. Ó wá ń béèrè lọ́wọ́ wa pé ẹ ibo ni verse wo lórí kan máa jíyàn gbé? Kó kàn tẹ́ sí Google lásán wípé Quran verse orí kíyàn máa jíyàn gbé, ó máa Google máa gbé jáde. Suratu Muhammad verse 4, onífàyèsálà kìtùm lẹ́dínà káfàrú fàdọ̀rí bàrí kọ́ọ̀bì. Níbikíbi tí ẹ bá ti bá pàdé àwọn tó kọ ti àlá ẹ, àwọn tí wọ́n ń polówó àlá fún tán ní àwọn ò fẹ́ mọ àlá, pẹ̀lú bọ́n ṣe ń pariwo ìsìláàmù tó lágbàáyé, kí wọ́n sọ pé wò mọ àlá ẹ, pẹ̀lú gbogbo bí mọ́ṣáláṣí ṣe wà lẹ́fíríwẹ̀ tó, táwọn èèyàn ń lọ àjì lọ́dọọdún tó, táwọn èèyàn ń lọ umura lọ́dọọdún tó, táwọn èèyàn ń gba àwẹ̀ Ramadan tó, táwọn èèyàn ń ṣe ọdún ìdìládà, ọdún ètùtù tí wọ́n ń pè lọ́dún iléyà o, kò ní bí àlá ṣe popular tó yẹn, ìwọ wá tẹ̀lé àlá. Ìwọ tó bá wá tẹ̀lé àlá, tó kì í ṣe mùsùlùmí, tó kọ́ tí kú sí àlá, àlá sọ pé kí ni tẹ bá ti bá wọn pàdé, fàdọ́rìbàdì kọ̀ọ̀bì, ẹ bẹ́ wọn lọ́rùn. Lórí burúkú èèyàn ni. Báwo lẹ́yìn máa polówó àlá tó ní ra àlá? Báwo lẹ́yìn máa polówó àlá tó ní patronize àlá? Wọ́n pariwo àlá títí títí tí ìwọ wá ṣe mùsùlùmí, wá ń ṣe nǹkan míì, ẹ bẹ́ lọ́rùn. Àtàyèsá àṣàkàmtùmọ̀, ẹ máa bẹ́ àwọn wọ̀nyí, àwọn olùkọ́ tí àlá yẹn, ẹ máa bẹ́ wọn lọ́rùn lógúnlógún, ẹ máa bẹ́ wọn lọ́rùn lọ́gbọ̀nlọ́gbọ̀n o, ẹ máa bẹ́ wọn lọ́rùn nìṣó títí tẹ fi máa rí wọn bẹ́ lọ́rùn dáadáa. Fàṣọdù àlùwàsá kọ, ẹ dè wọ́n mọ́lẹ̀ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ẹ dè wọ́n mọ́lẹ̀ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ o, ẹ dè wọ́n mọ́gi, ẹ dè wọ́n mọ́kúta, ẹ ṣáà dè wọ́n mọ́lẹ̀ lórí ìgbèkùn kan máa lè bá a sá lọ. Kí ẹ wá máa pa wọ́n dáadáa, ẹ kẹ pa wọ́n, kẹ máa dè wọ́n, kẹ máa gbọ́bẹ̀ lé wọn lọ́rùn. Eléyìí ni àwọn mùsùlùmí òdodo tó lọ jí àwọn èèyàn wa kó lọ́yọ̀ọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, tó lọ kó wọn lÓgbómọ̀ṣọ́ yìí. Verse yìí ló ń lò máa tán bẹ́ lọ́rùn. Michael Oyedokun yẹn ṣe é pé ìyẹn olùkọ́ ti Allah ni wọ́n bẹ́ lọ́rùn. Allah sọ pé tẹ́ bá ti encounter àwọn tó bá kí n ṣe mùsùlùmí o, ẹ bẹ́ wọn lọ́rùn. Fàṣùdùlùwàsá kọ, ẹ dè wọn mọ́lẹ̀ sórí ìgbèkùn kọ́ má lè bá a sá lọ, kẹ́ wàá máa wá bẹ́ wọn lọ́rùn o. Fa ìmọ̀ mọ̀nà bá a dùn tó bá wùn yín, àwọn tẹ́ bá fẹ́ ṣíjú àánú wò nínú wọn, ẹ tú wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́. Gbogbo aláwọn pé bandit kì í túyàn lẹ̀ lọ́fẹ̀ẹ́, àfi tí sójà bá ka wọn mọ́ bùbá, tí sójà yìnbọn pa gbogbo wọn tán, pa wọn tán lè pa nínú bandit yẹn, táwọn kan wá sá wọnú igbó. Ìgbà yẹn lọ́sẹ̀ máa ń ra àwọn èèyàn yẹn gbà lẹ́ lọ́fẹ̀ẹ́. Bọ̀ pé kí bandit fínúfíndọ̀, mùsùlùmí òdodo ní bandit o, kán wá fínúfíndọ̀ tú captive wọn lẹ̀, irọ́ ni. Ibi tẹ́ bá ti rí tán fínúfíndọ̀ tú wọn lẹ̀, wọ́n ti convert gbogbo wọn sí mùsùlùmí, wọ́n wá tú wọn lẹ̀. Wọ́n ti kọ́ wọn ní wọ́n ṣe ń ja jihad, wọ́n ti kọ́ wọn ní mùsùlùmí gangan. Eléyìí ọ̀rọ̀ dandan tẹ́yìn ṣe, tẹ́ ń parọ́ fáwọn èèyàn láàrin ìlú, tẹ́ ẹ̀ tú Quran verse dáadáa. Àwọn bandit, àwọn mùsùlùmí òdodo tó kó àwọn èèyàn wọnú igbó, wọ́n kọ́ wọn ní Quran. Tó bá rí wá pé yes, wọ́n ti mọ kéwú dáadáa, gbogbo àwọn àyà ẹ̀ máa bẹ́ wọn lọ́rùn, ẹ̀ máa bẹ́ wọn lọ́rùn, ẹ̀ wọ́n ti kọ́ wọn, wọ́n á ṣe wàá tú wọn lẹ̀, nǹkan kan máa lọ. Àmọ́ tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ tú wọn lẹ̀, ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ jí àwọn aláìnígbàgbọ́ nínú àláàkó yẹn wá, ìmọ̀ fìdá ẹ lè gba ransom lọ́wọ́ wọn kẹ́ tó tú wọn lẹ̀. Ìmọ̀ràn ẹlẹ́ Abdulmajid, ìwọ ní ayàdà nínú Kùránì tó ní kéèyàn jíyàn gbé, kéèyàn gba ransom, ó lélẹ́yìí ó ti fẹ́ kà Suratu Muhammad verse 4. Tó bá mọ̀ pé bàbá kò ṣe bàbá 13 ló bí ẹ ìyá kan, tó bá mọ̀ pé kò ṣe bàbá 30 ló bí ẹ ìyá kan, tó bá mọ̀ wípé àlá tó gbàgbọ́ náà yẹn lóòótọ́, ò ṣàbòsí pẹ̀lú àlá yẹn.
Suratu Muhammed bá sọ yìí, wá kà kó wá tún fáráyé, torí wo ló béèrè wípé ayáàdà tí Allah fi ní kó máa jíyàn gbé, ayáàdà tí Allah ní kó máa treat àwọn èèyàn núgbó, ayáàdà tí Allah ní kó máa dè wọ́n, ayáàdà tí Allah ní kó máa béèrè ransom? Ayá rèé o, Suratu Muhammed verse 4. Fàìsàlà kéètò mọ̀lẹ́jìnà káfàró àdọ́níbàrí kọ́ọ̀bì. Níbikíbi tí ẹ bá ti bá pàdé àwọn tó ṣàìgbàgbọ́ sí Allah o, ẹ bẹ́ wọn lọ́rùn o. Àtà ìzà àsìkámọ́tò mú wọn títí tí ẹ fi máa rí wọn bẹ́ lọ́rùn dáadáa, ẹ máa bẹ́ wọn lọ́rùn lọ. Fàṣọdù àlọ́sáàkọ, ẹ dè wọ́n mọ́lẹ̀ sórí ìgbèkùn kọ́ má lè bá a sá lọ. Fáìmọ̀ ọmọnà bá a dùn tó bá wọn ìyẹn tú wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́ owó àìmọ̀ fi dá àbí kẹgbà ránsọ̀mù lọ́wọ́ wọn kẹtẹ tú wọn lẹ̀ o. Àtà tàdọ̀ àlàárìbọ̀ àwùsàrọ̀ ha, títí tí ogun ẹ̀sìn tó fi máa dópin. Sáàlẹ̀ ká wà láwùyá ṣáà lọ́ọ̀ọ́. Eléyìí ó rí bẹ́ẹ̀, ìbá ṣe pé aláàfẹ́ ni látàǹsọ̀rọ̀ àmì ni òun fúnra ara Allah ni ò bá gbẹ̀san lórí àwọn tó kọ ti Allah yẹn wà láàkín. Àmọ́ torí pé líyàbò ló bá dọkùn bèbá dín, Allah fẹ́ dán ìgbàgbọ́ mùsùlùmí wò lórí aláìnígbàgbọ́ ni Allah fi nǹkan báwọn bẹ́ wọn lọ́rùn, jí wọn gbégbá ránsọ̀mù lọ́wọ́ wọn. Wàlẹ́dínà kùtì ló fi ṣẹ̀bi lè láàyè àwọn tí ọwọ́ sójà bá wá bà àbí níbi tí wọ́n ti ń jíyàn gbé, ẹni tí wọ́n fẹ́ jí gbé ó wá ṣèṣì pa mùsùlùmí o, ẹ̀mí mùsùlùmí wá sọnù bẹ́ẹ̀ yẹn. Allah sọ pé ìwọ tí ẹ̀mí tiẹ̀ bá wá sọnù látara pé òun kúrò ń ga, òun jíyàn gbé fún Allah, òun béèrè ránsọ́ọ̀mù, ó wá kó sọ́wọ́ sójà, àbó kó sọ́wọ́ ọlọ́pàá, àbó kó sọ́wọ́ ọlọ́dẹ, àbọ̀ àwọn aráàlú ni wọ́n ká ẹ mọ́bi tó ti ń jíyàn gbé tí wọ́n lù ẹ́ ní kùmọ̀ lórí tó kú dànù. Allah sọ wípé kí ni? Fàlà yòdìrà lọ́wọ́ àmọ́ làwọn Allah ò ní ṣe iṣẹ́ ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn ló fò. Àwọn tó ń jíyàn gbé gba ránsọ́ọ̀mù lọ́wọ́ èèyàn, jíyàn wọnú igbó bẹ́ẹ̀yàn lọ́rùn, ọmọọṣẹ́ Allah ni wọn. Allah ló kọ́ wọn ní ohun tí wọ́n máa ṣe. Allah gangan ni olórí ajínigbé. Allah ló bẹ̀ wọ́n níṣẹ́ ajínigbé. Abdulmajid Imran Ẹlẹ́hà, wá ka aya ìṣúràtò Muhammad kó wá tú verse 4 tú kákó tú pé ihun tí mo tú ìkọ́ ló wà ńbẹ̀ wà lábòsí játijàti. Ó ṣàbòsí láti kékeré, ó ṣàbòsí dàgbà ni. A máa sọ̀rọ̀, ẹnu a máa yọ funfun, a máa fọ́tọ́ lẹ́nu, ó wá ṣẹnu sọ bí àwọn ejò. Òpùrọ́ àgbàlagbà,